Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
At 54 lóòótọ́.
Bàbá tó dàgbà jù.
Wọ́n ti 54 lóbi October ní November 27.
Bàbá ti lo 250.
Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ lọ. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ lọ. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ lọ.
Alhamdulilah.
Tó bá jẹ́ pé nǹkan kan ní ìdí wà kọ́ Ọlọ́run náà lọ́mọ. Ẹ̀yin gan Ọlọ́run náà. Ọlọ́run náà.
Ọlọ́run ní.
Ọlọ́run.
Ṣé wọ́n ta ní ẹtì ẹ lọ àbó òròjọ́?
Ẹ dúró lórí ìdílé báyìí.
Ẹ̀dùn olóògbé bàbá àgbà mi Ọlọ́run.
Jíjì jíjì dọ́sẹ̀ gabana. Ẹ ìdílé fẹ́ wọ̀ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n kó yìí sí mi lẹ́sẹ̀.
Ọ̀rọ̀.
Ọwọ́ dọ́sẹ̀ gabana ẹni ọwọ́ Louis Vuitton.
Àwọn tó mọ tó ti lọ́nu ayé lọ. Wọ́n máa ṣàṣọ agídí tiẹ̀. Ò ní kú olójú kan.
Àlùbáríkà àwọn lílá bí èmi àti Pàṣẹ fẹ́ràn àwọn àbúrò. Láì wọ́n sì ní respect. A sì jọ wọn fi àwa sakọ, àwọn fi àwa ṣeré. Bùkátà tó pọ̀ lẹ̀, èèyàn lè bára wí Pàṣẹ dé. Wàláì bí Pàṣẹ bá jẹ́ àfáà ní àfáà tí ó ní owó tó nínú aláàfáà kò fẹ́ sí. Torí kéèyàn kàn máa wù yàn kọ́ kàn rí yàn kọ́ kàn máa wù ọ́ láì Ọlọ́run ní máa ń parí rẹ̀ fún yàn. Ọlọ́run lè bínú sí i.
Àmín.
A sì ní àti ẹ̀ka fún Pàṣẹ. Dàníyàn márùn-ún tiẹ̀.
Máa dàníyàn márùn tiẹ̀ ti Pàṣẹ làwọn ẹbí
A sì ní àti ẹ̀ka fún Pàṣẹ wọ̀lá. Lẹ́yìn yẹn kó wá sí fatia ẹ wà mú wà dùn àwa ẹni Ọlọ́run bá fún.
Ẹ̀ńtọ́lọ̀ ń bá fún ó dìde fúnra rẹ̀ pé márààrún tèmi ọlọ́pọ̀ lọ bí àṣẹ.
Ẹ wọ́n bọ̀ sí báyìí bóyá jókòó báyìí wọ́n tẹ ọmọlẹ́ ọba mímú wà dùn àwa.
Ti Pàṣẹ làwọn afá yanjú.
Kábíyèsí.
Ọlọ́run yanjú tèmi náà.
Ẹ máa sọ oríire lọ́dún.
Àmín.
Pẹ̀lú òkú ọlọ́.
Àmín.
Agbọ́dà ní àmárùn tiẹ̀.
Bọ́lọ̀ sọ̀rọ̀ márààrún tí ò jọra wọn.
Àtàkà fatia tẹ mú ẹ̀mí àti Pàṣẹ náà lájọ lórí. Ẹ sanwó àdúrà. Pàṣẹ ní wàá ṣe vote of thanks on behalf of àfa wa àfi àwa.
Masha Allah.
Bàbá Adamu ní wàá kí àyókù.
Wàlá. Farabalẹ̀ kó jòkó dáadáa.
Bàbá mi ní ṣe owó àníyàn táwọn èèyàn dá lábẹ́ àṣẹ gbàdúrà tọ́lọ̀ fún yín tó ti rí bẹ́ẹ̀.
Bàbá wa gbà bàbá ní òkú bẹ́ẹ̀.
Pẹ̀lú ògbó Ọlọ́run ọlá ewu orí. Aṣọ ọlọ́pọ̀ ẹlòmíì mẹ́wàá ṣe bàbá ní ọ̀rọ̀ wa lágbára ọwọ́
Bàbá ló ti rí bẹ́ẹ̀ ò ti ṣe bẹ́ẹ̀.
Ọ̀nà tó dí mọ́ ọkọ ló ti là látọ̀. Lẹ̀kùn tó tì tó rí bí gbà tó rí bí gbé gbà wọ́n lọ́nà rẹ ti là látọ̀. Gbígbàdúrà lẹ̀sọ́ àfa wọn lọ bàbá ní gbogbo àwọn àfa gbígbàdúrà ọlọ́wọ́ jẹ tiwa. Ọ̀yà kádà ní ẹ̀rọ dáadáa ẹ wá bọ́ sí iná àti iná fún àdúrà Pasuma wọlé.
Iná àti iná ti Pàṣọ rèé.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar.
Inna shani'aka huwa al-abtar.
Àwa kàfáàtì àti ẹ̀ àdúrà wa.
Àmín.
Ẹ fọ́
Fati àti Mara.
Èèyàn kan ò ní máa ṣe kọ́lọ́ wọn máa dà padà fún. Kódà táwọn tó ṣe fún ọ̀bá wọn láàrú ìlú ní kò jẹ̀sà.
Wala shukura.
Wọ́n wàá yan ọmọdé kan tí wọ́n àbí ọ̀dọ́ wípé àyè bá àwọn wọn fẹ́ jẹun wọ́n fẹ́ mu máa hẹ́pù wọn. Wọ́n wá dá owó ọdún kan, owó wa gbé èèyàn mẹ́sàn-án. Wọ́n wá fi ọ̀dọ́mọdé kan wọ́n fi tì í, wọ́n fi tì wọ́n, ó sì tẹ̀ wá pé lídìí wọn lọ Mọ́kà, wọ́n bá wọn gbé báàgì, wọ́n bá wọn tẹ̀lé wọn. Wọ́n wá dé Mọ́kà, wọ́n gàràfà, wọ́n sọ̀kalẹ̀ pẹ̀lú aṣọ hara, pẹ̀lú aṣọ ìhàmù rẹ̀, ó ti yá wọn àti bẹ́ẹ̀ yẹn bá fẹ́ lọ Mọ́kà rọrùn tí ó lọ tí ó dé tí ò ní kọsẹ̀ tí ó sì sí àṣẹ pé àti Travel and Tour under the leadership of our amiable chairman CEO Mutiu Badmus Ọláwálé, ẹ wá sanwó hajj, ẹ sanwó umura sí àti Travel and Tour and guarantee your safety. Wọ́n á dáwó, wọ́n tẹ̀lé wọn. Ọmọdékùnrin tó tẹ̀lé wọn yìí nígbà wọ́n sọ̀kalẹ̀ Àràfá nínú aṣọ ìrámù yẹn náà, ọwọ́ aṣọ ọwọ́ alálà ṣé o ọwọ́ alálà lójú àlá òun pé àwọn màlẹ́kọ̀ Ọlọ́run dúró báyìí níwájú Ọlọ́run, ó dúró sàgìrìtì. Ohun káwá wá bí sọ́ọ̀tù láì tá a fún lójú àlá yẹn ní gbọ́ ohun Ọlọ́run pé Ọlọ́run kí fọ́dà fáwọn màlẹ́kà pé èèyàn tó ṣe ájì ní ọdún yìí tí wọ́n sọ̀kalẹ̀ Àràfá lónìí Wọ́n tó mélòó? Àwọn mọ̀lẹ́ka ní iye báyìí ni wọ́n lẹ́gbẹ̀rún, iye báyìí ni wọ́n lọ́gọ́rùn-ún, iye báyìí ni wọ́n ní mílíọ̀nù, iye báyìí ni wọ́n léèyàn, iye báyìí ni wọ́n lájẹ̀nú. Ọlọ́run wá pàṣẹ pé gbogbo ẹni ọwọ́ Sàràfà yẹn o, òun ò ní gbàtẹ́ni kankan.
La ilaha illallah.
Òun ò ní gba gbogbo àwọn tó wáyé wọ́n ṣe é ọwọ́ wa nù. Tó bá tiẹ̀ wá kà kó wọn bá gba tèèyàn kankan, òun ò ní gbà tèèyàn mẹ́jọ lọ.
La ilaha illallah.
Inú mílíọ̀nù, inú táwọn lọ́ba jí irú aláwo ni àwọn aláàbẹ̀ yẹn làjọ kọ̀ọ̀kan wọn bá bí a tó fi bọ́jú. Ọba tó sùn padà, ó tún lálàá o wípé ìgbà yẹn nìkankan àfihàn mẹ́jọ. Ọba sáré lọ bí tàwa wọn lọ tàwa fọ Ọlọ́run wípé wọ Ọlọ́run, aráàlú wa kò sí garanti pé èèyàn lè wá Mọ́kà lẹ́ẹ̀mejì láyé nílùú wa, torí pé ẹ̀ẹ̀kan lọ́dún 3 là máa ń rówó dá tá a yẹ èèyàn. Gbogbo aráàlú wa yẹ èèyàn mẹ́sàn-án kí wọ́n wá Mọ́kà lọ́dún yìí tí wọn ò tún lè wá mọ́ tí wọn torí kò lè kàn wọ́n lọ́tọ́ dáwọ́ fún àwọn míì. Ìwọ Ọlọ́run bá lò ní gba tẹnì kankan, ṣùgbọ́n o ti jú àwọn mọ̀lẹ́kọ̀ọ́ gba tèèyàn mẹ́jọ. Ọlọ́run dákun, àwa mẹ́wàá la wá nílùú wa, arúgbó làwọn yìí. Tó bá jẹ́ pé tòun bẹ nínú ájì tó ń gbà nínú mẹ́jọ, dákun báwọn fi dín tàwọn aráàlú kó di mẹ́sàn-án.
La ilaha illallah.
Dákun Ọlọ́run má gbà tòun.
La ilaha illallah.
Ọ̀dọ́ lòun, òun sì rápá ṣiṣẹ́, òun sì rẹ́sẹ̀ wálẹ̀. Á tó bá jẹ́ pé tàwọn aráàlú yẹn bá ní mẹ́jọ, ó pé èèyàn kan. Tó bá jẹ́ pé tòun wà nínú ẹ̀ tó gbà, á má gbà tòun mọ́, báwo fi dín tàráàlú òun.
La ilaha illallah.
Ó tà wá fọwọ́ ńlá àwọn ọba sùn. Nígbà tí ó sùn, àwọn àlejò bá tó dúró. Ọlọ́run ní kílẹ̀ lónìí àwọn alálàájì náà ni Ọlọ́run láti yí ẹ̀mí wa kù. Ẹ sọ wípé ẹni ó ṣe ájì yẹn tí ò ṣe é déédéé, mo gbà á.
Allah.
Ẹni ó ṣe é tó ṣe é tó pé, mo gbà á.
Allah.
Ẹ wá bá mi fún wọn ní ládàá ájì tó pé ẹyọ kan. Ẹ wá fún wọn ní ládàá umra 41 41 fẹ́ yàtọ̀.
La ilaha illallah.
Tó bá jẹ́ wọ, tó bá jẹ́ mi, kódà tọ́lọ́run bá sọ pé èèyàn méjì, òun ká Ọlọ́run tèmi ní kẹ́ ẹ kọ́kọ́ ṣe òkú.
Èmi ní ká kọ́kọ́ ṣe.
Èmi ni ẹ̀kọ́ dábẹ́ òun má tẹ́ kankan lọ, èmi number one.
Èmi ní ọmọ wọn tẹ kọ́kọ́ mú.
Mo fẹ́ kọ́ ọmọ lónìí, gbogbo ẹni tó bá dà á lẹ̀, Ọlọ́run ní ọba ká. Àwọn àsìkò kan wà, ó gbé tiẹ̀ kalẹ̀, ọ̀ràn táwọn èèyàn, Ọlọ́run ó wà fún ọ ní rìsọ́ọ̀tì. Tèmi nìkan, tèmi nìkan, tèmi nìkan ní ń bá ọjà. Ọlọ́run òróró ẹ̀mí rẹ ọ̀yọ́ kankan lẹ̀ fẹ́ lòmíì. Ọ̀fẹ́ kó gbogbo ẹ̀ ọ̀nà tó bá yẹ kó ọ̀fẹ́ kó gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà ní ọ̀pá ọ́. Ṣùgbọ́n wọ́n tọ́ bá lẹ́mìí wípé lábẹ́ bó tilẹ̀ ń kọ́ni Ọlọ́run ṣe fún mi kó o tó ṣe fẹ́ nìyí náà tiẹ̀ ò ní ta láéláé Ọlọ́run ti máa ṣe o. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ní wọ́n bá ní wàdùwàdù yóò bá ara wájú fọwọ́ tì ní o. Hadhihi tadhkira liman sha'a minkum an yastaqima wa ma tasha'una illa an yasha'a Allah
rabbul alamin.
Ẹ tẹ́wọ́ ẹ jẹ́ ṣàdúrà fún yín.
Ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́ yín. Ẹ̀yà lọ́tọ̀ọ̀tọ̀, bàbá àfáàgbà fẹ́ ṣàdúrà fún wa báyìí.
Ohun tí kálukú bá fẹ́ lọ́dọ̀ ọlọ́kọ̀ tọ̀ rẹ̀.
Òun tẹ bá fẹ́ bèrè lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá àgbàdo bẹ ní ẹ̀mí yóò kù.
Àmín.
Bàbá mi àti yàrá wọn ti fún múra wọn múra tẹ́lẹ̀sì àwọn àlẹ́ àti kìláì.
Tó o ti tẹ́wọ́ rẹ o.
Àlẹ́ àti
Lọ́tọ̀ọ̀tọ̀ báyìí bọ́lọ̀ sọ̀rọ̀.
àti tẹ́wọ́ dáadáa.
Ní ọlá
Sọ fọ́lọ́hún pé wọ́n ṣe mí lára ẹ̀yìn àgbo.
Ọlọ́run má ṣe mí lára ẹ̀yìn agbo.
Bí Pasuma dé ní sinimá lẹ́yìn àgbo làwọn fẹ́ jókòó. Á ní ọmọ bọ̀ wá tó bá lóun ọ̀wá gbogbo wa lóun padà á lọ bá wọn ní á sọ ẹ̀yìn odi wájú fún un.
Nígbà tó lọ́wọ́ ṣe wọ́n lára ẹ̀yìn.
Bí bọ́lá ti tó kẹ́lẹ́ o. Ẹlòmíì ò wọ́n ní kó gbàdúrà ó béèrè aago 12. Sọ fọ́lọ́hún tó fẹ́ fàyè dà.
Máa bèrè plasma mọ́.
Èèyàn máa béèrè Samsung phone.
Máa bèrè fóònù 70,000. Oṣù mi ò.
Samsung phone yìí àdúgbò bá wọn lò ó.
Níjọ́ tó bá jábọ́ ló kà wọ́n lé ní.
Wọ́n ní Ọlọ́run tó wà kọ́kọ́dù Ọlọ́run.
Bọ́lọ̀ sọ̀rọ̀ fa.
Ẹ dà ní ẹ̀ dáadáa.
Dàní ẹ̀yà lọ́tọ̀ọ̀tọ̀. Ìwọ náà bèrè lọ́dọ̀ Ọlọ́run. Àṣeyọrí ló fẹ́.
Ọ̀yà kálukó béèrè ká márùn-ún tí ò jọra wọn. Ẹ̀yọ̀ dá wọn.
Márùn-ún tí ò jọra wọn bọ́lọ̀ sọ̀rọ̀ nísìnyí. Nǹkan márùn-ún tó kún ọ lójú jù tí ò jọra wọn.
Tó fẹ́ kọ́lọ̀ wò ó ṣe ní wàràwàrà.
Lẹ́sẹ̀kẹsẹ̀ máa sọ fọ́lọ́run báyìí.
Àfáàtì alẹ́ láti lé ẹ máa sọ ní.
Ẹnìkan ò lè bá lára wọn kó dàbí alára.
Igbákejì alága ní ikọ̀
Gbogbo bí tó bá wù ọ́.
Bàbá mi dáadáa olú
Olúwa bọ́lọ̀ sọ̀rọ̀ fa.
Ẹ̀dà ní ẹgbẹ́ nǹkan márùn-ún.
Márùn-ún Máa pàṣẹ fọlọ́run lásìkò yìí.
tó lọ́wọ́ fi ta yín lọ́rẹ. Kò lè bọ́lọ̀ láti ṣe àfàkàyé bí gbogbo.
Ọlọ́run ṣe nǹkan báyìí fún mi.
Ẹ ti ṣe program látẹ̀kọ́.
Bọ́lọ̀ sọ̀rọ̀ fa márùn tí ò jọra wọn. Ó dàṣẹ lónìí.
Bí number one, Ọlọ́run ní yẹ kọsẹ̀.
Ọ̀bọ́lọ̀ sọ̀rọ̀ fa.
Abala ni òkè òkè lẹ́nu.
Lónìí tí mo fojú kà mí Ọlọ́run márààrún mi Ọlọ́run mo lọ ní àṣẹ.
Ẹ̀dà ní pátì àlá. Bàbá ní pátì àlẹ́ máa sọ oríire lọ.
Máa sọ ilé lọ tiẹ̀.
Ajá tó wá sí. Pàṣẹ wàdà ẹ fẹsẹ̀ kan débi. Ẹ bá dájú náà dé náà kakọ pàṣọ bí àwọn afa àti sílẹ̀ kan. Èèyàn tó bá lẹ́tọ̀ọ́ sàdúrà á sì fún mi. Pàṣẹ wàdà ẹ fẹsẹ̀ kan débi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.